الله وبركاته. الحمد لله والصلاة والسلام على رسول الله سيدنا ومولانا محمد بن عبد الله وعلى آله آل الله وأصحابه أولياء الله ومن والاه. Adá ọpẹ́ fún Ọlọ́run Ọba, a ṣe ìkẹ́ àti ìgẹ̀ fún Ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Ọba tí a dúpẹ́ fún, òun náà ni ọba tí ó dá gbogbo àgbáńlá ayé pátá. Òun náà ni ọba tí ó fi ẹ̀mí sí ẹnìkọ̀ọ̀kan wa lára. Òun náà ni ọba tó sì tún ní kápá láti gba ẹ̀mí yìí padà. A ṣe ìkẹ́ àti ìgẹ̀ fún ànábì tí Ọlọ́run bá rán sí ayé, liyakuna lil alamina nadhiran, kó wá jẹ́ olùkìlọ̀ fún gbogbo ayé pátá, wa bashiran, kó sì tún lè jẹ́ olùfúnni ní ìró ìdùnnú, ìyẹn ní glad tidings, kó wá sọ fún wa wípé ọ̀nà báyìí ni a rìn tá fi rí èrè Ọlọ́run Ọba, ọ̀nà yìí sì ni a rìn tí a fi jẹ̀bi Ọlọ́run. Ọlọ́run kó bá wa ṣàlékún ìkẹ́ àti ìgẹ̀ fún Ànábì Muhammad sallallahu alayhi wa sallam, ẹni tí Ọlọ́run bá ṣe ní arahmatul muhdat, ìkẹ́ tí gbogbo àwọn èèyàn ń tàtàrà rẹ̀ mọ̀nà, òun ni Ànábì Muhammad. Kíkẹ́ náà kó má dúró lórí Ànábì Muhammad nìkan, kó má bá gbogbo àwọn sahabatul kiram alladhina shadu din, àwọn tí wọ́n gbé ẹ̀sìn, tí wọ́n gbé lárugẹ, tí wọ́n mú ẹ̀sìn débi tó dé lónìí. Wa rafa'u liwa al-islam, àwọn náà ni wọ́n tan àsíá Islam, àwọn ni wọ́n gbé ga tó fi dọ́dọ̀ tiwa náà bíi lónìí. Wa nasharu al-ilma garban wa sharqan, àwọn náà ni wọ́n fọ́n ìmọ̀ mímọ̀, àwọn ni wọ́n fọ́n ìmọ̀ ká níbùwọ̀ oòrùn àti níbùyọ oòrùn. Ọlọ́run kó bá wa ṣe àlékún ìkẹ́ àti ìgẹ̀ fún gbogbo àwọn sàhábà Nábì àti àwọn ará ilé Ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Lẹ́yìn ìgbà náà tí a dúpẹ́ fọ́lọ́run, tí a ṣe ìkẹ́ àti ìgẹ̀ fún Ànábì Muhammad, àwọn àfáà wa tí wọ́n fi omi mímọ́ tí wọ́n fi bọ́ wa yó, tí wọ́n wọ aṣọ mímọ́ sí wa lára, tí wọ́n dé fìlà mímọ́ sí wa lórí, tí àwa náà fi wá di ẹni tó ṣe wípé yusharu ilayhi bibanani al-izzi wa sharaf fil mujtama', tá fi dẹni tí ayé ń tọ́ka, tí wọ́n ń nàka iyì àti ìka àpọ́nlé sí láwùjọ. Gbogbo àwọn àfáà wa pátá ńlẹ̀ Yorùbá, láì min duni an numayyiza ahadan, láì ní ṣe tẹ̀míyìzù èèyàn kan, bẹ̀rẹ̀ látòrí gbogbo àwọn bàbá wa oníláwàní, bàbá wa lágbàjì, bàbá wa lámúnigun, bàbá wa lálárọ̀, gbogbo àwọn àfáà wa pátá, bàbá wa Maulana Sheikh Kamaluddin Al-Adabi, bàbá Maulana Sheikh Adam Abdullahi Ilori, bàbá wa many many, gbogbo àwọn àfáà wa tí wọ́n ti lọ, Ọlọ́run kó bá wa ṣekú nísìnyí fún wọn, Ọlọ́run kó bá wa kẹ́ wọn, kó bá wa gẹ̀ wọn, kó bá wa tẹ́ wọn sáfẹ́fẹ́ rí. Àwọn tí wọ́n wà láyé nínú àwọn àfáà wa tí wọ́n kọ́ wa ní mímọ̀, Ọlọ́run kó dákun kó bá wa lọ́rẹ̀ ẹ̀mí wọn, kó bá wa ṣe dáadáa fún wọn. Alala hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Na'am, mú kí gbogbo ojú tí ó ń wò mí ní kíkí ọlá àti ní kíkí ọlá. Kíkí tá a máa kíra wa láyé ń bì, òun náà ní kíkí tá a máa fi kíra wa tó bá di jọ́ gbèdé alkiyama. Kíkí náà ni wípé assalamu alaikum wa rahmatulahi wa barakatuhu. Naam, tọ́pìkì tí mo fẹ́ treat gẹ́gẹ́ bí Ikra TV, Ikra Africa TV, gẹ́gẹ́ bí wọ́n ṣe béèrè rẹ̀ pé ká sọ̀rọ̀ nípa Anabuwa Muhammad sallallahu alayhi wa sallam. Oṣù tí wọ́n bí Anabuwa Muhammad la wà yìí. So Anabuwa Muhammad tí a wá ń sọ̀rọ̀ rẹ̀ yìí, ó jẹ́ ẹnìkan tó ṣe wípé gbogbo ayé pátá ni Ọlọ́run bá rán Anabuwa Muhammad sí. Arsalahu Allahu subhanahu wa ta'ala ila al-alami kaffa. Gbogbo ayé pátá lọ́lọ́run rán Anabuwa Muhammad sí. So tá bá wà ní oṣù ànábì, nínú tó jẹ́ ọ̀ranyàn fún àwa mùsùlùmí, tá bá fẹ́ sọ wípé a fẹ́ ṣe al-ihtifal bizikiri mawulidihi, pa fẹ́ rántí bíbí Ànábì Muhammad, ọ̀nà tá a lè gbà fi rántí ànábì náà ni wípé kí ni súnà Ànábì Muhammad, àwọn ọ̀wà wo lànábì Muhammad wù, ìgbésẹ̀ wo lànábì Muhammad gbé. Wọ́n wá ní ká sọ̀rọ̀ nípa the kindness of Prophet Muhammad sallallahu alayhi wa sallam to the kids. So yìí tá a lè pè ní èdè Lárúbáwá pé rahmatun nabi sallallahu alayhi wa sallam bil atfal aw bisigar, àbí ká sọ wípé shafaqatu rasul sallallahu alayhi wa sallam bil atfal, the kindness of Prophet Muhammad sallallahu alayhi wa sallam to the kids. So ẹ rí i pé lásìkò tí a wà yìí, ó jẹ́ àsìkò tí a gbọ́ wípé nínú ìròyìn pé ẹni tó jẹ́ president France ó ṣe al-isaha ila nabi, ó fẹnu àtẹ́, ó fi kan Ànábì wa Muhammad, ó sì fẹnu àtẹ́ kan ẹ̀sìn Islam. So tó bá ti wá rí bẹ́ẹ̀, nínú tí àwa àfa, àwa tá jẹ́ mùsùlùmí ta nídìí ni pé tá bá ti rí àwọn tí wọ́n ń dìde tí wọ́n ń bú Ànábì wa Muhammad, ó possible kó jẹ́ wípé lam ya'rifu fadla nabi Walam ya'rifu qimatahu. Wọn mọ̀, they didn't know the value of Prophet Muhammad. So tí wọ́n bá tún wá mọ value ànábì, àwọn wà jẹ́ kí wọ́n mọ̀ pé báyìí lànábì ti rí, àti pé èèyàn kan ò ní wà láyé lẹ́nu kó lóun ò mọ bí ànábì wa Muhammad ti tó, torí pé àfáwà Al-Busiri, Ọlọ́run kó bá wa ṣe dáadáa fún un, ó ní qad tunkirul àìnù daw ash-shamsi min ramadin wayunkirul famu ta'mal ma'i min saqami wayunkirul famu ta'mal ma'i min saqami. Ó ní possible kí ojú kó mọ tako daw ash-shams, ìmọ́lẹ̀ oòrùn, min ramadin, látara pé tàlùbọ́ ti kójú, ó ti kó sínú ojú yẹn. So ó mìíràn wípé gbogbo ẹni tó bá ń sọ wípé ànábì Muhammad gan lòòrùn, kò séèyàn kan tó máa wà láyé lẹ́ni tó máa sọ wípé òun ò gbọ́n pa ànábì. Hatta alladhina laysu bil muslimin, àwọn the non-Muslims, they know much about Prophet Muhammad. Àwọn tí wọ́n ṣe mùsùlùmí náà máa ń pa ànábì wa Muhammad. So ẹni tó bá wà láyé lẹ́ni tó bá sọ wípé òun ò mọ bá ànábì wa Muhammad ti tó, á jẹ́ wípé irú ẹni bẹ́ẹ̀, ojú ẹ̀ àtàlùbọ́ ti kó sójú ẹ̀ nù. Ló fi ní ó possible kí ojú máa tako ìmọ́lẹ̀ oòrùn min ramadin, nígbà tó bá jẹ́ wípé tàlùbọ́ ti kó sójú yẹn. Wayunkirul famu ta'mal ma'i min saqami. Ó dẹ̀ tún possible náà kí ẹnu kó máa sọ pé òun ń tako taste tí omi ní, min saqami, látara pé àárẹ̀ ń ṣe ẹni tó ní ẹnu yẹn. Tí àárẹ̀ bá ń ṣe èèyàn, tó bá fún yàn lóúnjẹ tó bá dùn, yóò mọ̀ kóró lẹ́nu ẹni. Tí wọ́n bá mu ohun tó dùn, tí àárẹ̀ bá ń ṣe èèyàn, yóò mọ̀ kóró lẹ́nu ẹni. Bẹ́ẹ̀ náà ni ọ̀rọ̀ President France tó ń sọ wípé, tó ń takò ànábì wa Muhammad, tó ń fẹnu àtẹ́kàn ànábì àtẹ̀sìn ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ibi tá à ń lọ kọ́ nìyẹn. Ibi tá à ń lọ gangan ni wípé the kindness of Prophet Muhammad sallallahu alayhi wa sallam to the kids. Ìyẹn ni wípé rahmatun nabi aw shafaqatu rasul bil atfal. Kí ni ìkẹ́ tí ànábì wa Muhammad, kí ni ìbáṣe, mahiya al-mu'amalatu at-tayyiba bayna rasul wa bayna al-atfal? What are the relationship between Prophet Muhammad sallallahu alayhi wa sallam and the kids? Kí ni àjọṣe tó wà láàrin ànábì àtàwọn ọmọdé? So ọmọdé, ẹ̀rí wípé balagat rahmatun nabi sallallahu alayhi wa sallam mablagan ajiban. Ìkẹ́ tí Ọlọ́run bá fún ànábì, kindness ànábì wa Muhammad, ó jẹ́ kindness kan tó ṣe wípé ó dí ògóńgó, tó yẹ pé gbogbo ẹni tó bá lọ ka sí ànábì, whosoever read the history of Prophet Muhammad sallallahu alaihi wa sallam, a rí wípé èèmọ̀ wà lára ìkẹ́ tọ́lọ́run fún ànábì wa Muhammad fil kamali wa sáà, látara wípé kindness ànábì ló pé jù, kindness ànábì wa Muhammad ló gbáàyè jù nínú gbogbo ìkẹ́ tọ́lọ́run fún gbogbo ẹ̀dá pátá. Haisu shamulat tilka rahman nasa jami'an, torí pé the kindness of Prophet Muhammad, ìkẹ́ ànábì, ó kárí gbogbo èèyàn pátá ni. Ad-da'ifu minhum wal-qawi, ẹni tó jẹ́ shamulat ad-da'ifa, ẹni tó jẹ́ ọ̀lẹ nínú àwọn èèyàn, ìkẹ́ ànábì dọ́dọ̀ rẹ̀. Wal-qawi, ẹni tó jẹ́ alágbára, kindness ànábì dọ́dọ̀ rẹ̀. Wal-abda was-sayyida, ẹni tó jẹ́ ẹrú, kindness ànábì dọ́dọ̀ rẹ̀. Ẹni tó jẹ́ ọ̀gá tó wọ́n ń ṣe ẹrú, tó jẹ́ ọmọlúàbí náà, kindness ànábì dọ́dọ̀ tiẹ̀ náà. Wal-qariba wal-ba'ida, ẹni tó jẹ́ alásùnmọ́ ànábì, tó close, tó jẹ́ close, tó jẹ́ close person to Prophet Muhammad, kindness ànábì dọ́dọ̀ ẹ̀. Ẹni tó wá jẹ́ ẹni tó jìnnà sí ànábì náà, tó wọ́n súnmọ́ ànábì, ìkẹ́ ànábì Muhammad dọ́dọ̀ tiẹ̀ náà. Was-sahiba wal-aduwa, hátà ẹni tó tún jẹ́ ọ̀tá, ibi tán lọ́hùn kí ànábì wa Muhammad tó dé, ẹni tó jẹ́ ọ̀tá ànábì wa Muhammad, kindness ẹ̀ ó dọ́dọ̀ rẹ̀. Wal-adu, ẹni tó jẹ́ ọ̀tá, was-sahib, àtẹni tó jẹ́ ọ̀rẹ́, kindness ànábì wa Muhammad ó dọ́dọ̀ gbogbo wọn. Bal imtaddat shafaqatu wa rahmatuhu litashmula at-tayra wal hayawan. Èyí tó wá jọ wá lójú náà ni wípé kindness tọ́lọ̀ fún àná Muhammad, ìkẹ́ tọ́lọ̀ ń bun ànábì wa Muhammad, kò kàn dúró lọ́dọ̀ àwọn èèyàn nìkan lásán, pé ká wá sọ wípé àwọn èèyàn nìkan lànàbì máa ń kẹ́, èèyàn nìkan lànàbì máa ń ṣàánú. Ó dọ́dọ̀ ẹyẹ àtẹranko, gbogbo àwọn ẹranko pátá náà ni ànábì wa Muhammad fún ní ìwọ tiwọn. Falladhi awjada wa garrasa fi qalbi tilka rahma ash-shamila huwa rabbu alladhi qala anhu wa ma arsalnaka illa rahmatan lil alamin. Táwa lẹni tó fi ìkẹ́ yìí sọ́kàn àná Muhammad? Ta lẹni tó fi kindness yìí sí ọkàn ànábì wa Muhammad? Òun náà ni Ọlọ́run ọba tó dá ànábì wa Muhammad, tó ń sọ nípa ànábì nínú Al-Qur'an, nínú Suratul Anbiya aya 107, wípé wa ma arsalnaka illa rahmatan lil alamin. Olúwa ní àárín ànábì pé kó máa jẹ́ nǹkan kan ju kó máa jẹ́ ìkẹ́ fún gbogbo àgbáyé ayé lọ. Eléyìí làwọn àfọ oníbàlánkà pè ní alqasiru nínú Arabic rhetorics.
Wọ́n ń pè ní alqasr. Yẹn ni wípé Ọlọ́run ṣe qasr sífà alal mawsuf pé kò sẹ́ni bọ́dì tá a fi ìkẹ́rán tó ju Ànábì Muhammad lọ. Ànábì nìkan la rán la aṣàálẹ́ṣà akhasọ́sọ khussisa Rasul sallallahu alaihi wasallam liyakuna rahmatan lil alamin. Ọlọ́run ṣàlẹ́ṣà pé kó máa jẹ́ a kind person, kó máa jẹ́ ẹni tí yóò ní àánú, ẹni tí yóò jẹ́ olójú àánú, oníwà àánú, oníṣe àánú, ọlọ́rọ̀ àánú fún gbogbo àgbáńlá ayé pátá. Bákan náà, tá a bá tún wo Suratu Ali Imran, ẹ rí i pé Ọlọ́run tún sọ̀rọ̀ nípa ìkẹ́ ànábì, ó ń sọ̀rọ̀ nípa kindness ànábì ń bẹ̀ náà. Olúwa ní ó ní wafabima rahmatin minallahi linta lahum walau kunta fazzan galizal qalbi lanfaddu min hawlika fa'fu anhum wastaghfir lahum washawirhum fil amri fa iza azamta fatawakkal ala Allah inna Allaha yuhibbul mutawakkilin. Ibi tá a fẹ́ lò bí àyà yẹn ni pé Ọlọ́run ní fabima rahmatin minallahi linta lahum, with the kindness of Allah, with the love of Almighty Allah, with the mercy of Almighty Allah, pẹ̀lú ìkẹ́ Ọlọ́run, pẹ̀lú ìyọ́nú Ọlọ́run tọ́lọ́run ṣe fún ànẹ́bí, linta lahum, lè ànẹ́bí fi rọ̀ fáwọn èèyàn. Ìyẹn ni pé lè ànẹ́bí fi jẹ́ a kind person to all human being, to all creatures, ló fi jẹ́ ẹni tó ní ìwà, ẹni tó rọ̀ lẹ́gbẹ̀ẹ́, ẹni tó lójú àánú fún gbogbo ẹ̀dá pátá. Ẹ wá wo Ọlọ́run ṣẹ̀ṣẹ̀ tó wá ṣe wá sí fún ànẹ́bí nínú àyà yẹn náà pé walau kunta fazzan, tó bá yẹ pé wà ànẹ́bí ò bá lọ kind ni, tó bá yẹ pé wà ànẹ́bí ò bá rọ̀ ni, tó bá yẹ pé wà ànẹ́bí ò bá jó lójú àánú ni, gẹ̀zlizol qalb, tó jẹ́ ẹnìkan tí ẹ̀mí ẹ̀ máa ń le, lanfaddu min hawlik, gbogbo àwọn tó fẹ́ kó jẹ́, tó fẹ́ kó wọnú àlùjánnà, tó fẹ́ fi ojú ọ̀nà Ìsìlámù hàn wọ́n, lanfaddu min hawlik, gbogbo wọn pátá ni wọ́n bá sákò lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ ànẹ́bì. So Ọlọ́run wa ní fa'fu anhum, eré ànẹ́bì ṣàmójúkúrò fún wọn tí wọ́n bá ti ṣẹ̀ o, washawiruhum wastaghfir lahum, wá foríjì fún wọn, yẹn ni pé utlub lahum al-maghfira min Allah, máa wá foríjì fún wọn látọ̀dọ̀ Ọlọ́run, washawirhum fil amr, wá máa bá wọn fọ̀rọ̀ jómi tó rọrọ̀. Aṣíwájú òkè wọn àkókò sọ wípé ohun tí mo fẹ́ ṣe lélẹ̀, kò sí anybody tí mo fẹ́ fọ̀rọ̀ lọ. So you have to negotiate with your people. Wàá bá wọn sọ̀rọ̀ pé nǹkan tèmi rí, kílẹ̀ yìí náà rí sí. Gbogbo àwọn wàyí lárí lára Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ẹ wá wípé tá a bá sọ wípé ànábì jẹ́ oní tí Ọlọ́run bá ṣe ní ìkẹ́ fún gbogbo ayé, ẹ wá rí àtifáàl, àwọn tí wọ́n wá jẹ́ kid, àwọn tó jẹ́ ọmọdé, àwọn tí wọ́n jẹ́ ọmọdé ní ìkẹ́ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, àwọn ni wọ́n lẹ́tọ̀ọ́ sí kindness ànábì jù. Kí nìdí? Torí pé àwọn ọmọ tí wọ́n jẹ́ ọmọdé, ẹ rí wípé wọ́n need they need love, wọ́n need ìfẹ́, wọ́n dẹ̀ need at-tarbiyatu as-sahiha, wọ́n need pé ká nurture wọn, ká tọ́jú wọn ní ọ̀nà tó dáa, tó dáa tí wọ́n fi jẹ́ man naftakhiru bihim fil mustaqbal, tá a máa fi lè proud, so that we can proud with them in the nearest future. Àwa rí gbogbo àwọn ẹ̀kọ́ yìí lára Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, látara wípé ìkẹta Ànábì ń fún àwọn tí wọ́n jẹ́ ọmọdé ó ju ìkẹ́ tó ń fún gbogbo àwọn àgbàlagbà lọ. Ẹ̀rí pé àsọ síwájú pé àtọ̀tá Ànábì, àtọ̀rẹ́, àtẹni tó súnmọ́, àtẹni tó jìnnà, gbogbo wọn pátá là Ànábì ń ṣe ìkẹ́ fún, gbogbo wọn pátá là Ànábì ń tọ́jú. Àmọ́ ìtọ́jú tá Ànábì ń fún àwọn ọmọdé ó ju kindness Ànábì fún àwọn sí àwọn kid, ó ju ti gbogbo èèyàn lọ pátá. Nígbà tá Ànábì wa Muhammad náà fẹ́ sọ nípa rẹ̀, Ànábì sọ wípé ana nabiyyu rahma, ó ní I am the prophet of kindness. Ana nabiyyu rahma, I am the prophet of kindness. Ìyẹn ni pé wọ́n rán mi pé kí n wá jẹ́ ẹni tí ó ní ìkẹ́, tí ó lójú àánú fún sí gbogbo èèyàn pátá. A rí nínú àdìsí tí Muslim gbà wá. Bákan náà, nínú àdìsí tí Hakim náà gbà wá náà, Ànábì tún sọ̀rọ̀ kan níbẹ̀, ó ní ya ayyuhan nas, o you the people, ẹ̀yin èèyàn, innama ana rahmatun muhdatun. Ó ní èmi tẹ́ rí o, ìkẹ́ ni mo jẹ́, muhdatun, mo tún wá jẹ́ ẹni táwọn èèyàn mọ̀ tàtàrà rẹ̀ mọ̀nà, mo tún jẹ́ gliders, ẹni táwọn èèyàn tí ó mọ̀ fà àwọn èèyàn mọ̀nà pé ọ̀nà báyìí ni ẹ rìn, ọ̀nà báyìí ni ẹ tọ̀ tẹ́ fi ṣoríire. Hadith méjèèjì yìí ó jẹ́ ká mọ̀ wípé Ànábì jẹ́ èèyàn kan tó jẹ́ kíni o, tó ní kindness. Kindness Ànábì ò wá kí kò wá mọ lórí àwọn àgbàlagbà nìkan, ó tún wá dọ́dọ̀ àwọn ọmọdé náà. Àfáwà Ibn Taymiyyah, Sheikhul Islam, ó sọ nínú ọ̀rọ̀ rẹ̀ kan, ó ní ba'asa Allahu ta'ala nabiyahu sallallahu alayhi wa sallam hudan wa rahmatan lil alamin. Ibn Taymiyyah ní Ọlọ́run bá gbé Ànábì pé ó gbé dìde pé kó máa jẹ́ ìmọ̀nà àti ìkẹ́ fún gbogbo ayé pátá. Fa innahu kama arsalahu bil ilm wal huda wa rahmatan lil alamin, fa innahu arsalahu bil ihsani ila an-nasi wa rahma.
Gẹ́gẹ́ bó ṣe jẹ́ wípé Ọlọ́run bá gbé ànẹ́bì dìde, ó rán pé kó máa ó rán pẹ̀lú ìmọ̀. Ọlọ́run rán ànẹ́bì pẹ̀lú ìmọ̀, ó rán ànẹ́bì pẹ̀lú ìmọ̀nà àti ìkẹ́ sí gbogbo ayé. Bẹ́ẹ̀ náà lọ́lọ́run ṣe wá rán ànẹ́bì pé kó máa jẹ́ ìkẹ́, kó máa jẹ́ ẹni tí ó máa ṣe dáadáa sí gbogbo èèyàn pátá, kó jẹ́ ẹni tí ó kind. Ó rán pé kó máa jẹ́ ẹni tí ó ní kindness sí gbogbo èèyàn pátá, bílà àìwádìí, láì jẹ́ wípé a fẹ́ a lè fi nǹkan kan rọ́pò kindness ànẹ́bì, àbí a lè sọ wípé kindness èèyàn kan wá wà tó ju kindness tànẹ́bì wa Muhammad lọ sallallahu alayhi wa sallam. Wa bis-sabri ala azahum wa ihtimalihi. Nínú kindness, nínú ìkẹ́, nínú ìwà rẹ̀ náà ni wípé kéèyàn tó wá jẹ́ ẹni tó ní sùúrù lórí ṣùtá táwọn èèyàn bá fi ń kàn án àti ìgbémọ́ra lórí aburú táwọn èèyàn bá ń ṣe sí. Ẹ̀yin náà rí pé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ànábì tí àwọn ẹrú àwọn ìjọ rẹ̀ bá ti ṣẹ̀, táwọn ìjọ rẹ̀ bá ti wùwà kan tí ò da, ànábì ò kí ń bú wọn. Nínú kindness ànábì nìyẹn. Ànábì ò kí ń ṣépè. Ànábì àdúrà ló máa ń ṣe fún wọn wípé Allahumma ihdi qawmi fa innahum la ya'lamun. So ó ní Ọlọ́run ọba, oh my Lord, guide my people because they do not know. Bá ń fi àwọn ẹrú mi, àwọn ìjọ mi, máa ń fi wọ́n mọ̀nà torí pé wọ́n mọ̀. Tó bá yẹ kí wọ́n bá mọ̀ ni, wọn ò bá ṣe kí ni, wọn ò bá má hùwà tí ò da. Nínú kindness Ànábì wa Muhammad nìyẹn sallallahu alayhi wa sallam. So a wá rí wípé kindness tá ànábì ń ṣe sí àwọn èèyàn, ìyẹn jẹ́ wajhun am, ìyẹn jẹ́ ti gbogbogbò nìyẹn. Àmọ́ kindness ànábì fa rahmatuhu bil atfal kanat bi wajhin khas, ìyẹn wá jẹ́ aládàáyanrí ìkẹta Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tó máa ń ṣe kíni, tó máa ń ṣe sí àwọn ọmọdé. Ẹ rí i pé Anas bin Malik radiyallahu anhu, nínú àwọn ọmọ tí wọ́n ń gbé ní nínú àwọn ọmọ tí wọ́n gbé lọ́dọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, nínú àwọn kids, àwọn children tó ṣe wípé ọ̀dọ̀ Ànábì wa Muhammad ni wọ́n gbé, ànábì ló tọ́ wọn láti kékeré ní Anas bin Malik wà. Anas bin Malik wá fẹ́ sọ̀rọ̀ nípa Ànábì wa Muhammad, nípa kindness ẹ̀ sáwọn ọmọ. Anas bin Malik ní ma ra'aytu ahadan kana arhama bil iyali min rasulillahi sallallahu alayhi wa sallam. Ó ní òun ò rí èèyàn kan tó wà kind, tó ní ìwà, tó jẹ́ olùkẹ́ fún àwọn èèyàn, àwọn ẹbí rẹ̀ tó tó Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Anas bin Malik yìí náà, dábàá sì wò ó ti sọ, ó sọ hadisi kan nínú ìkẹta rí lára ìkẹta Ànábì wa Muhammad máa ń kẹ́ àwọn ọmọdé. Ẹ rí i pé Anas bin Malik ó lóun gbé gbogbo ìgbà tóun fi gbé lọ́dọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ó ní ànábì ò sọ fóun pé òun ṣe kíní kan kò dárí, nítorí àríkà nínú hadisi kan tí wọ́n ní Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam arsala Anas, ó rán Anas níṣẹ́ lọ́jọ́ kan. So Anas yìí kéré, Anas wá pa níbi tí Anas ti ń lọ, wá pàdé àwọn ọmọ kéékèèké tí wọ́n ń ṣeré lọ́nà. So gbogbo àwọn láti mọ̀ wípé àwọn ọmọ kéékèèké tí wọ́n bá ta wọ́n rán wọn iṣẹ́, tó bá pàdé ẹni tí ń ṣeré lọ́nà, wọ́n á ṣe kíni? Àwọn náà ń yà bí tí wọ́n ti ń ṣeré. Anas bin Malik wá ó wá gbá àwọn ọmọdé tí wọ́n ń ṣeré, òun náà wá dúró síbẹ̀. Bánabi tí wá bọ́ta, Anábì wá rí pé, ah, Anas tí mo ránṣẹ́ kọ́rẹ́ ni. Anábì wá ń sọ fún Anas wípé, ah, ṣé ibi tí mo wọ́n ẹ̀ náà ni ó wà yẹn? Anas bin Malik ní ibẹ̀ náà lòun náà lọ. Anábì wá rẹ́rìn. Wọ́n ní nínú hadith ẹ̀ pé Anábì wá rẹ́rìn, pé Anábì ò sàn kankan, Anábì wọlé. Ṣé àwọn pé tó bá jẹ́ àwọn bàbá àti sìn ní tá bá pàdé ọmọ níbi tá a ti ránṣẹ́ pé kó lọ jíṣẹ́ fún wa, tó wá pàdé eré lọ́nà tó ń ṣeré, ìnàkúnà lánàá. So ó mìíràn wípé súnà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam kò tí ì dúró sí wa lára nìyẹn. Òun ló fi jẹ́ pé èmi ò believe wípé ká fẹ́ tọ́ ọmọ, ká wá tọ́ ọmọ pẹ̀lú ẹgbà, àbí ká fẹ́ tọ́ ọmọ, ká tọ́ ọmọ pẹ̀lú iron heart, pẹ̀lú ọwọ́ tó le, torí pé ààrí lam yujad hadha uslub mina rasul, ààrí method yìí lára Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. So ó ní Anas ibn Malik wọ́n wá sọ àdìsí yẹn pé láti jọ́ tóun ti ń gbé lọ́dọ̀ ànábì, ó ní ànábì kò sọ fún òun pé lima fa'alta kaza, why do you do this, kayfa fa'alta kaza, how do you do this? Ó lọ ànábì ò sọ bẹ́ẹ̀ fún òun wípé o ṣe wá ṣe báyìí, o ṣe délé síbi báyìí. Ó ní ànábì, ẹ̀kọ́ lànábì máa ń kó òun, ànábì ìjágbe mọ́ òun sallallahu alayhi wa sallam. So Ànábì wa Muhammad tá a fẹ́ sọ̀rọ̀ rẹ̀ yìí, tá a sọ̀rọ̀ nípa kindness ẹ̀ ní sí àwọn ọmọdé, kánà Rasulullah sallallahu alaihi wa sallam ma'al atfal aban anunan. Ànábì jẹ́ bàbá olójú àánú sí gbogbo àwọn ọmọdé pátá. Ànábì jẹ́ bàbá olójú àánú sí gbogbo àwọn ọmọdé pátá, shafuqan rahiman. Ó tún wá jẹ́ ẹni tó kind, ó jẹ́ ẹni tó níwà pẹ̀lẹ́ pẹ̀lú àwọn ọmọdé. Yudaib wa yulaib, ànábì máa ṣàwàdà pẹ̀lú àwọn ọmọdé, wa yulaib, a sì máa bá àwọn ọmọdé ṣeré. Gbogbo bàbá tá a bá rí láyé pátá tí èbá kí ń sọ bọ́ ọmọdé ṣeré, tó sì jẹ́ mùsùlùmí, kò ń ṣọmọlẹ́yìn Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ànábì a máa bọ́ ọmọdé ṣeré, a máa bá àwọn ọmọdé dẹ́wẹ̀kẹ̀, a máa bá wọn ṣe fàájì.
Wa yansahu, tó bá bá wọn ṣe fàájì tán, tó bá wọn ṣeré tán, yansahu wa yurabbi. Ànábì àwọn máa ń ṣèkìlọ̀ fún wọn pé báyìí ni ẹ ṣe rìn o, ẹ má rìn báyìí o. Ẹ rí i pé ó ní àdìsí kan náà tí a máa ń kà, táwọn afá máa ń kà fún wa nípa Anas bin Malik, tí ànábì sọ fún Anas bin Malik yìí nígbà tí ń ṣe nàṣíyà fún wípé tí gbogbo èèyàn bá kójọ, tí gbogbo ayé bá kójọ wípé àwọn fẹ́ ṣe é láǹfààní kan, wọn ní láǹfààní kan ṣe fún ẹ àyàfi yìí tí Ọlọ́run bá illa ma qad kataba Allahu lak, àyàfi yìí tọ́lọ́run bá ṣe kí ni o, tọ́lọ́run bá ti kọ fún ẹ pé òun ṣe láǹfààní. Bákan náà, tí gbogbo ayé bá sì kójọ wípé àwọn fẹ́ ṣe é ní, àwọn fẹ́ ṣe é ṣùtà, àwọn fẹ́ ṣe ìnira fún ẹ, ìnira wọn ò lè kún ẹ àyàfi ìnira tọ́lọ́run bá ti ṣe kí ni o, tọ́lọ́run bá ti kọ kalẹ̀ fún ẹ. Nọ̀síhà nìyẹn. Ànábì wa Muhammad bí tí máa ń bá wọn ọmọdé ṣeré, tí máa ń bá wọn dẹ́wẹ̀kẹ́, tí máa ń pa wọn lẹ́rìn, bẹ́ẹ̀ náà ní ṣe máa ń kìlọ̀ fún wọn. Wa yurabbi, a sì tún máa brought wọn up. Ànábì a máa tọ́ wọn tarbiyatan sahiha Islamiyya, ní ìtọ́ kan tó jẹ́ ìtọ́ ti Islam tó sì lálàáfíà. Wàmí fáàmà látara pé ànábì máa ń bá wọn ọmọdé ṣeré yìí, torí pé ẹni tó fẹ́ train ọmọ ní ọ̀dọ̀ àwọn ulamahu tarbiya, lọ́dọ̀ àwọn tí wọ́n jẹ́ ulamahu tarbiya, àwọn tí wọ́n lọ kọ́ bóòlù àti ń tọ́jú ọmọ, wọ́n jẹ́ oyé wa wípé làbúdà an yakuna al-murabbi aw làbúdà an yakuna al-walid bayna shidda wal yusr. So ìyẹn àti ìyẹn bá fẹ́ tọ́mọ, èèyàn wà láàrin wípé yóò lé lẹ́gbẹ̀ẹ́ kan, yóò sì tún rọ̀ lẹ́gbẹ̀ẹ́ kan. Èèyàn wá gbọ́dọ̀ le jù, torí pé tíyẹn bá ti le jù, ọmọ téèyàn fẹ́ tọ́ ò ní gbàtọ́ ni. Ọmọ tá a fẹ́ tọ́ ò ní tọ́, kò ní gbabi tá a fẹ́ tọ́ sí, torí pé ọmọ dà gẹ́gẹ́ bí igi ni, igi gbígbẹ ni. Táwa sọ pé a fẹ́ igi tútù, táwa la fẹ́ rún, ẹ rí i pé yóò le láti rún. Bẹ́ẹ̀ lọmọdé ṣe rí, ọmọdé dàbí igi tútù ni. So a fẹ́ rún, yóò le láti, àmọ́ rún díẹ̀díẹ̀, àmọ́ tẹ̀ díẹ̀díẹ̀ ni yóò fi gbà rúnrún, ni yóò fi gbà rúnrún. So anabuwa Muhammad sọ́nà minal atfal wa sigar rijalan, látara pé anabi tọ́ àwọn ọmọ, ó bá wọn ṣeré, ìmọ̀ ń bá wọn sọ̀rọ̀ àwàdà, lànàbì fi wá rí àwa rí pé ànàbì wá ó produce àwọn èèyàn ńláńlá látà nínú àwọn ọmọdé. Ara àwọn ọmọdé tó ṣe wípé ọ̀dọ̀ ànàbì ni wọ́n gbé láti ilẹ̀, wọ́n wá padà wá dẹni ńlá tó ṣe wípé la yansahum tarikhu abadan, the history will never forget them, lima qaddamu minal tasarrufat al-hasana, látara iṣẹ́ tí wọ́n ṣe, ìtàn ò lè gbàgbé wọn mọ́. A rí nínú àwọn ọmọ tá Ànábì wa Muhammad tọ́ bẹ́ẹ̀, a rí Abdullahi ibn Zubair. Abdullahi ibn Zubair, ọ̀dọ̀ Ànábì wa Muhammad, ànábì ló tọ́ láti kékeré. Ó padà wá di inú ìkan náà sọ̀hábà tó ṣe wípé tá a bá ń kọ àwọn sọ̀hábà tí wọ́n jẹ́ tí wọ́n great, á kọ orúkọ ẹ̀ kalẹ̀. Abdullahi ibn Umar náà, ànábì ló train ẹ̀ láti kékeré. Nínú àwọn ọmọ tá ànábì train nìyẹn tó ṣe pé tá a bá ń kọ ìtàn Ìsìláàmù, tá a bá ti dárúkọ ẹ̀ síbẹ̀, ìtàn yẹn ò tí ì pé. Mu'adh ibn Jabal, nínú àwọn ọmọ minal atifali alladina rabbahum rasul, ó wà is one of the children that Prophet Muhammad trained. Ó wà nínú àwọn ọmọ tá Ànábì wa Muhammad kọ́. Bákan náà, Mu'adh bunu Afra, nínú àwọn ọmọ tá Ànábì wa Muhammad tọ́ ni. Bákan náà, Anas bunu Malik, tí gbogbo èèyàn mọ̀, tí wọ́n bá tó máa dárúkọ ọmọ tí ó gbé ọ̀dọ̀ Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, Anas bunu Malik àkọ́kọ́ nínú àwọn ọmọ tá a dárúkọ ni. So gbogbo àwọn ọmọ yìí pátá, Ànábì wa Muhammad ló brought wọn up. وقد تجلت رحمته وشفقته صلى الله عليه وسلم بالأطفال في كثير من المظاهر والمواقف. Kábàlì wa mọ̀ pé lóòótọ́, because tá a bá ń sọ̀rọ̀ nípa Ànábì wa Muhammad, ẹlòmíì lè rò wípé torí pé wọ́n jẹ́ mùsùlùmí ló fi ń sọ̀rọ̀ nípa Ànábì wa Muhammad. Ẹ jẹ́ àwọn situations, àwọn ọ̀nà, àwọn ààyè tá Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam tó fi jẹ́ olójú àánú, tó fi jẹ́ a kind person, a kind prophet sí àwọn ọmọdé. Tá a bá ń ka àwọn hadith yìí nísìnyí náà wípé lóòótọ́ Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam ó ní kindness, ó jẹ́ olójú àánú, ó jẹ́ nìkan, ó jẹ́ olójú kẹ́ sí àwọn ọmọdé. A rí hadith kan tí Abdullahi ibn Shidad tó gbà wá an abiyi, ó gba hadith wa lọ́dọ̀ bàbá rẹ̀ tí ń ṣe Shidad. Qal, ó ń jẹ́ kó yé wa wípé kharaja alayna Rasulullah sallallahu alaihi wasallam, ó ní Ànábì jáde sí wa lọ́jọ́ kan, fi ihda salati zuri wal asri. Ànábì jáde níbi ìkan níbi ìrun zuri ni o àbí ìrun asri. Ànábì ṣá jáde lọ́jọ́ kan. Lọ́jọ́ yẹn, Ànábì fẹ́ kírun fún àwọn. Wa huwa hamilul Hasan awil Hussein. Ó ní Ànábì wá gbé ìkan nínú Hasan àbí Hussein lọ́wọ́. Ànábì fẹ́ lọ kírun zuri fún wọn àbí wọn asri. Ó wá gbé ọmọ ọmọ ẹ̀. Ẹ̀sìn mẹ́gbẹ́ Hasan àti Hussein, ọmọ ọmọ Ànábì ni, ọmọ Àlí ni tí Fatima bí fún Sayyidina Ali karamallahu wajha. Ànábì wá nífẹ̀ẹ́ wọn débi wípé Ànábì ò nífẹ̀ẹ́ ọmọ kan tó bó ti nífẹ̀ẹ́ Hasan àti Hussein, látàrí pé ọmọ ọmọ ẹ yí pé àwọn bàbá tí wọ́n bá bímọ, tọ́mọ wọn náà bá tún bímọ, àwọn ọmọ àwọn ilẹ̀ Yorùbá, àwọn Yorùbá máa sọ wípé ọmọ ọmọ ẹni èrè ni.
Yẹn ni pé ọmọ ọmọ ẹni, ìfẹ́ tí ọ bàbá máa ń ní sí ọmọ ọmọ ẹ̀ a máa ju èyí tó ní sí ọmọ ẹ̀ gan lọ. Súnà anábùwà Muhammad sallallahu alayhi wa sallam. So sẹ́yìn anábùwà Muhammad nífẹ̀ẹ́ Hasan àti Hussein. Ó wá gbé Hasan àti Hussein, ó gbé ìkan náà méjì dání, ó fẹ́ lọ kírun lọ́jọ́ náà lọ́hùn. Fataqaddama an-nabiyyu fawada'ahu. Gbàtà ànábì wa gorí múmbàrí, ànábì wa bọ́ síwájú, fawada'ahu, ó wá gbé Hasan kalẹ̀. Summa kabbara lis-salat. Lẹ́yìn ìgbà náà ànábì wa ṣe Allahu akbar, wọ́n fẹ́ bẹ̀rẹ̀ sí ní kírun nù o. Fasalla, ànábì wa kírun fáwọn èèyàn, fasajada. Bí ànábì ti ń kírun lọ tó wá débi wípé ó forí kanlẹ̀, tá ànábì ṣe sujud bayna zahari sọláàtì, láàrin ìrun ànábì ni, ànábì ò tí ì kírun tán, but láàrin ìrun tó ń kí lọ́wọ́ ànábì wa kírun, ó forí kanlẹ̀. Àmọ́ ìforíkanlẹ̀ sájídà tánà àtọ́ọ̀là ha, ànábì pẹ́ lórí ìforíkanlẹ̀ yẹn tí yóò sì sínú àádà ànábì àmọ́ kó pẹ́ jù lórí sájídà. Kọ́là afáwa Abdullahi bunu Shidad, ó ní ó wá sọ fún wa pé inni rafa'tu ra'si, gbà tó wá rí pé ànábì ti pẹ́ jù lórí ìforíkanlẹ̀ yìí, òun wá gbórí òun dìde. Fàyídà sọ̀bíyù ala zahari rasulillahi sallallahu alaihi wasallam, òun wá rí pé Hasani ó wà lórí lẹ́yìn ànábì, ànábì ṣe sùjúdì, Hasani wá jókòó sí ẹ̀yìn ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, wa huwa sajidun, ànábì sì foríkanlẹ̀. Fárọ̀ jáàtù ila sùjúdì, ó ní bóun ṣe wá rí pé Hasan wà lórí ànábì, òun wá padà sórí sùjúdì. Falamma qada salata, bàtà ànábì wá kírun tán, qala nas, àwọn èèyàn wá sọ wípé ah ya Rasulallah, ìrí ó ń ṣe ọlọ́run, innaka sajadita bayna zahari salata sajidatan atoltaha, ó forí kanlẹ̀ láàrin pé òun kírun lọ́wọ́, ìforíkanlẹ̀ tó sì foríkanlẹ̀ yóò ti pé jù lórí ẹ̀, kò sì bá wa lákò sínú àádà rẹ̀, kò sínú ìṣe rẹ̀, kò pẹ́ lórí sájídà tóun. Hatta zananna annahu qad hadatha amrun, títí tá a fi lérò wípé ó náà pé nǹkan kan ti ṣẹlẹ̀, aw yuha aw annahu yuha ilayka, a sì tún lérò pé bóyá wọ́n gbé wáyé wá báyìí lórí sájídà ni. Anabi wa Muhammad sallallahu alaihi wa sallam, anabi wa ni kullu zalika lam yakun, kò sí kankan nínú tẹ̀sán yẹn tó ṣẹlẹ̀, nǹkan kan ṣẹlẹ̀, wáyé kankan sì wá gbé wá bá mi, walakinna buni irtahalani. Ẹgbẹ́ ọ̀tá anabi wa Muhammad sọ, look at the kindness of Prophet Muhammad sallallahu alaihi wa sallam. Anabi ni walakinna buni irtahalani, anabi ni ọmọ mi gùn mí ni. Irtahalani lọ́dọ̀ àwọn afọ́ni lọ́dọ̀ àwọn èdè lábá ni pé rọ́kìbá zahari, ọmọ mi gun ẹ̀yìn mi ni. Nínú ẹ̀kọ́ ta fẹ́ rí kọ́, gẹ́gẹ́ bí mo sọ sẹ́lẹ̀ kan pé àwọn Yorùbá máa ń sọ wípé ọmọ ọmọ ẹni èrè ni. Ẹ rí i pé ànábì ò sọ wípé hafidi, kò sọ wípé my grandchild, grandchild ẹ̀dẹ̀ ni Hasan. Ó ní walakinnabuni irtahalani, my child climbed my back, kò sọ wípé my grandchild. Ẹ̀kọ́ ta fẹ́ rí kọ́ lára ànábì wa Muhammadu nípa ìkẹ́ tá ànábì ní sí àwọn ọmọ. Kò ní ọmọ ọmọ mi, ó ní ọmọ mi gun ẹ̀yìn mi. Fákẹ̀rí tó á ní àjílàhù àtàyẹ́kìdì àhàjátàhù sallallahu alaihi wasallam. Ànábì ni mo wá kórìíra wípé kí n kan lójú pé kí n wá tì dànù. Tẹ́lẹ̀ ọmọ tọmọ mi bá tọmọ bá gun ẹ̀yìn ẹlòmíì lórí irun, ọmọ yẹn yóò sì tì dànù, yóò sì forí gbá. Ó ṣe súnà ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Òun la fi máa ń sọ fún àwọn ikhwanu wa tí wọ́n alladhina yad'una salafiyya, tó máa ń pera àwọn onísàlàfí pé ọ̀nà tá à ń gbà ṣe súnà ànábì wa Muhammad pọ̀. Ẹni tó bá ka súnà ànábì Muhammad, ọ̀nà súnà ànábì pọ̀. Nínú súnà ànábì ni wípé kéèyàn jẹ́ an yakuna al-muslimu rahiman bil atfal, kí mùsùlùmí jẹ́ ẹni tó yóò ní kindness sọmọdé. Nínú súnà ànábì ni. Kò kàn ṣe wípé súnà ànábì nìkan ni wípé ká dáhùn gbọ̀n sí, ká kí ṣòkòtò wa má balẹ̀, kí mùsùlùmí ẹgbẹ́ wa ká wá máa fìyà jẹ, kí mùsùlùmí ẹgbẹ́ wa ká máa nílára. Súnà ànábì yẹn à ń ṣe bilfin, à ń ṣe bilharaka, à ṣe bilfin, kò sínú wa wa. So súnà ànábì Muhammad nínú ẹ̀ ni wípé ká tọ́jú ọmọdé, ká nífẹ̀ẹ́ ọmọdé, ká mú bọ́mọdé ṣeré. Yìí ní ìjà orí ìrun lànàbì wa Muhammad wà ní ìrun tó ṣe wípé òun ló ga jù nínú ìjọsìn tí mùsùlùmí lè fi sìn. Wọ́n ní alfarqu bayna al-muslim wal-kafir, òun náà ní as-salat. The difference between an infidel and a Muslim, òun náà ní salat. Téèyàn bá ti kí wọn ti di kèfèrí. Ìrun yẹn lànàbì wa Muhammad wá ń kí lọ́wọ́, ọmọ ọmọ ẹ̀ wá gun ẹ̀yìn ẹ̀. Ànábì wa ní ìdí tóun fi jẹ́ kí sájídà yẹn pẹ́nu. Nínú ìkẹ́, ọ̀nà àkọ́kọ́ tá àkọ́kọ́ fi rí ìkẹ́ ànábì wa Muhammad fún àwọn ọmọdé nìyẹn. Bákan náà, tá bá tún wo hadisi yìí náà tí wọ́n gbà wá látọ̀dọ̀ Aisha radiyallahu anhu, radiyallahu anha, sorry, qalat jaa arabiyyun ila nabi faqala tuqabbiluna sibyana fama nuqabbiluhum. Lárúbáwò kò kan wá bá ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam.
Lábọ̀ oko yìí wá rí ànẹ́bì pé ànẹ́bì ń kiss àwọn ọmọ ẹ̀. Nínú àwọn kindness ànẹ́bì sáwọn ọmọdé nìyẹn. Ànẹ́bì a máa kiss àwọn ọmọ kéékèèké, yuqabbiluhum, a máa peck wọn, a peck wọn. Kódà a tún rí ìkà nínú hadith kan wípé ọmọ sahaba ànẹ́bì àmọ́mọ́ kan wà. Kì í ṣe wípé tó bá sọ wípé yẹn wà kindness sáwọn ọmọdé, kò ní jẹ́ wípé àwọn ọmọ tiẹ̀ nìkan, ẹgbẹ́ àwọn ọmọ tiẹ̀ nìkan. Ẹlòmíì yóò wá tọ́jú àwọn ọmọ tiẹ̀, yóò wá máa fìyà jẹ àwọn ọmọ ọlọ́mọ. Ìyẹn ò sínú súnà ànábì Muhammad. Hatta àtifáàlì sọ̀hábà, àwọn ọmọ tí wọ́n jẹ́ àwọn ọmọ sàhábà ànábì Muhammad, ànábì wà kind sí gbogbo wọn. A rí gbọ́ pé a rí kà ní pé nínú àwọn ọmọ àwọn sàhábà kan àtọ́ pé ànábì a máa fi ahọ́n rẹ̀, a máa fi kan ahọ́n wọn, a máa fi ahọ́n ẹnu ẹ̀, a máa fi lá wọn láhọ́n. Tí ànábì bá fi ahọ́n ẹnu ẹ̀ láwọn láhọ́n, ànábì a máa fi ahọ́n ẹnu tiẹ̀, lip ẹ̀, ètè ẹ̀, a máa fi lá ètè tiwọn yẹn pé ó ń kiss wọn nù. So gbogbo àwọn eléyìí nínú ẹ̀ náà ni wípé tí wọ́n bá bí ọmọ tuntun, ànábì, gbogbo àwọn sàhábà ànábì pátá, tí wọ́n bá bí ọmọ tuntun, wọ́n gbé lọ́dọ̀ ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Látara pé tó bá yẹ pé ànábì ò bá wà kind sáwọn ọmọdé ni, tí ò bá kí ọmọdé ni, àwọn sàhábà ò ní gbọ́mọ lọ́ba ànábì, torí pé bàbá tí yẹn bá ti mọ̀ wípé ajé ilé kùbù ni, kì í fẹ́ ọmọdé sójú. Tọ́mọ bá ń ṣeré lọ́dọ̀ ẹlòmíì báyìí, yóò nà nàkúnà ni. Kí ló dé? Islam fààyè gbà wá pé ká fi àwọn ọmọ wálẹ̀ kí wọ́n ṣeré, ká fún àwọn ọmọ wálẹ̀ kí wọ́n ṣeré. Ọmọ ò gbọ́dọ̀ serious jù. Tọ́mọ bá ti serious jù, brain yóò mentally ò ní wà, kò ní wà okay. So children must have time for playing and they must have time for studies. A ní wọ́n ní time tí wọ́n fi ṣeré, wọ́n ní time tí wọ́n fi study. Kò kàn ní jẹ́ gbogbo ìgbà ni ìwọ wà sọ fún gbogbo àwọn ọmọ ẹ̀ pé ó yá, ẹ jókòó sínú ilé, tẹ́ bá bọ́tà máa ń ná iná kú lọ ní, tẹ́ bá ṣe gbá, tẹ́ bá ṣe rárá. Gbogbo àwọn nǹkan tó wà nínú ilé, gbogbo àwọn nǹkan tó wà nínú ilé, torí àwọn ọmọ náà la fi rà kí wọ́n fi ṣeré, kí wọ́n má fi ohun tí ṣẹ̀rí àkọsọ ni wípé ká má fi ohun tí ò ní tí ó kó ṣùtá bá wọn, àbí gbogbo nǹkan tó ṣe wípé yufsidu dinahum, gbogbo ohun tí ó bá ti bà ẹ̀sìn wọn jẹ́.